Yɛ sononko. Bibini sɛ yuo ne kurom yɛ te sɛ hwire. Ɔdɔ mi dɔ wo, ɛyɛ soronko. Sɛ meka ɔdɔ ho asɛm a, yana ebi nte aseɛ da. Na ne dɔ yi yɛ soronko. Soso sabrɔbɛ, ɔdɔ yɛ wa na mi dɔ no, ɔdɔ yɛ wa na mi ni bewu. Sobo sobo som bom bam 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 de. Bim bam bim bam de. So so sabrɔbɛ, ɔdɔ yɛ wa na mi dɔ no. Wuni obi emo mu nhyio, ɔdɔ yɛ wa na mi ni bewu wai. Ah. So so sabrɔbɛ o, ɔdɔ yɛ wa na mi dɔ no. Wuni obi emo mu nhyio, ɔdɔ yɛ wa na mi ni bewu wai. Makoma da no so, mifa ne dɔ yi ni agorɔ da, mekura ne sɛ boa yɛ mu adeɛ ɔba hema. Adeɛ yɛ fɛ na, ne ho ɔfɛ so obu adeɛ, mifa ne dɔ yi ni agorɔ da, ɔsɔ brakyeɛ wodɔ bɛkum me. Na makoma da no nso, mifa ne dɔ yi ni agorɔ da, mekura ne sɛ boa yɛ mu adeɛ ɔba hema. Adeɛ yɛ fɛ ne, ne ho ɔfɛ nso obu adeɛ, mifa ne dɔ yi ni agorɔ da, ɔbɛsi ma wodɔ bɛkum me. Mpanin sɔre ne pankasa, ne ho ɔfɛ nso obu adeɛ, mifa ne dɔ yi ni agorɔ, bibini sɛ yuo, wodɔ bɛkum me. Ɔdɔ ma wodɔ nsaneɛ, na me nso me maa me dɔ mforo, na yɛmfrɛ no ɔdɔ ɔbahema. Ɔfa ne dɔ nya anɔpasa, ɛna obi aka biara, ɔfa ne dɔ ma amfɛ kuo koraa. Ɔyɛ ne ho sa adeɛ pɛ na, adeɛ pɛ na ɛwɔra, mefa ne dɔ yi ni agorɔ, ɔbɛsi ma wodɔ bɛkum me. Oh. So so sabrɔbɛ, ɔdɔ yɛ wa na mi dɔ no. Wuni obi emo mu nhyio, dɔdɔ yɛ wa na mi ni bewu wai. So so sabrɔbɛ, ɔdɔ yɛ wa na mi dɔ no. Wuni obi emo mu nhyio, dɔdɔ yɛ wa na mi ni bewu wai. Ɔdɔ yɛ nyɛ mama nsɛm sɛ odum ase afifiri odum yaka yɛ dɔ yɛ asɛni ama nipa abɛmu sade ti sɛ kutwa wobi pɛ nkɔda tuntun braki ahɔfɛ bio bibi ne agye wa nam ne ni bɛwu wae.
Parosu ano nini bewu. Soso sabrɔbɛ, ɔbɛ bia no ɔdɔ no. Owura fɔm aberanteɛ sɛ mampɔn bia no nini bewu. Ɔbaa yi ma wo so gyina ho so, ɔbɛsima wo so si wo ho so. Ne brom yɛ te sa na ɔpɛ hwire me dɔfo yi. Ne nneɛma te sɛ kyɛnse nneɛma. Ɔdɔ yɛ wo yɛ nsuo a me broni kɔmɛ nom anɔpa. Na ma nom awia, edure nwummerɛ so a masi me ho so. Soso sabrɔbɛ, ɔdɔ yɛ wa na me dɔ no. Ɔba mɔda na mnini bɛwu wae. Soso sabrɔbɛ, asokɔnɔfoɔ na me dɔ no. Ɔbɛ bi awɔ fɛ bie, ɔbɛ bi